Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ 23 oṣù kínní ọdún 2026. Àkòrí: Ìfaraẹnijìn fún ìdàgbàsókè. Ìwé orin, orin 4 2 9. Má fara fún ìdánwò. Ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n ẹ máa dàgbà nínú oore ọ̀fẹ́ àti nínú ìmọ̀ Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi, ẹni tí ògo wà fún ní ìsinyìí àti títí láé. Àmín. Ìwé Pétérù kejì, orí 3, ẹsẹ̀ 18. Bíbélì kíkà. Ìwé Onídàájọ́ orí 14, ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 17. Ó sì ṣe ní ijọ́ keje, wọ́n sì wí fún obìnrin Sámsónì pé, "Tan ọkọ rẹ, kí ó lè já àlọ́ náà fún wa, kí àwa kí ó má bàa fi iná sun ìwọ àti ilé bàbá rẹ. Ẹ̀yin pè wá kí ẹ̀yin kí ó lè gba ohun ìní wa ni. Bẹ́ẹ̀ ha kọ́?" Obìnrin Sámsónì sì sọkún níwájú rẹ̀, ó sì wí pé, "Ìwọ kórìíra mi, ìwọ kò sì fẹ́ràn mi. Ìwọ pa àlọ́ kan fún àwọn ọmọ ènìyàn mi, ìwọ kò sì já a fún mi." Òun sì wí fún un pé, "Kíyèsí, èmi kò já a fún bàbá àti ìyá mi, èmi ó ha já a fún ọ bí?" Ó sì sọkún níwájú rẹ̀ títí ijọ́ méje tí àsè náà gbà. Ó sì ṣe ní ijọ́ keje, ó sì já a fún un, nítorí pé òun ṣe é ní àìsinmi púpọ̀. Òun sì já àlọ́ náà fún àwọn ọmọ ènìyàn rẹ̀. Ẹ̀kọ́. Ìdàgbàsókè kì í kàn déédé wáyé, ó jẹ́ ohun tí ènìyàn pinnu. Ó nílò ìfaraẹnijìn, fífi àyè sílẹ̀ àti dídàgbà. Nínú ẹ̀kọ́ yìí, Sámsónì tún fi àìlera tí ó kó bá àyànmọ́ rẹ̀. Ó gbàyè fún ara láti borí rẹ̀. Ohun tí ó ti pamọ́ fún àwọn òbí rẹ̀ ni ó tú jáde fún aya rẹ̀. Sámsónì ń dàgbà nínú okun, ṣùgbọ́n kò dàgbà nínú ìmọ̀lára. Ó ń pọ̀ nípa ti ara, ṣùgbọ́n nípa ti ìmọ̀lára ti ènìyàn àti nípa ti ẹ̀mí kò dàgbà rárá àti rárá. Ọ̀pọ̀ onígbàgbọ́ òní ni ó ń la irúfẹ́ ipò yìí kọjá. Wọ́n á máa dàgbà, wọ́n á máa gbàdúrà, ṣiṣẹ́ ìsìn, wọ́n tún ní ẹ̀bùn. Síbẹ̀, wọ́n tiraka pẹ̀lú èrò àwọn ènìyàn tí ó yí wọn ká àti ìbáṣepọ̀ láti ọ̀dọ̀ ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Ìdàgbàsókè tòótọ́ kò wá nígbà tí ó yẹ kí a panu mọ́ tàbí tó yẹ ká sọ̀rọ̀. Ó ń kọ́ wa láti fẹ́ràn láì jáfara. Ìwé Onídàájọ́ orí 14 ó fi hàn wá pé àìdàgbàsókè máa ń fa kí ènìyàn wà láìsí ìrànlọ́wọ́ láti farahàn. Sámsónì kò ṣubú nítorí pé kò ní okun, ṣùgbọ́n ó ṣubú nítorí kò dàgbà nínú ọgbọ́n. Ìfaraẹnijìn láti dàgbà sókè túmọ̀ sí pé o kò ní láti gba ẹkún ìdúnkookò mọ́ni tàbí láti ṣe ìpinnu fún ara rẹ. Ìwé Òwe orí 4 ẹsẹ̀ 7. Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n. Ìdàgbàsókè béèrè wípé kí o dúró gírí, ṣe sùúrù àti kí o dàgbàsókè nípa ti ẹ̀mí. Bí a ti ń wọ inú oṣù kìíní ọdún, Ọlọ́run ń pè ọ́ láti dàgbàsókè, kì í ṣe láti bá a rìn nìkan. Àyànmọ́ máa ń rìn pẹ̀lú ọgbọ́n. Ẹ̀kọ́ àmúrelé. Ìdàgbàsókè ti ẹ̀mí ni a lè fi hàn nígbà tí ọgbọ́n ìpòrúru ọkàn bá wà, kì í ṣe okun nígbà tí inú bá ń dùn. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti dàgbà nínú ọgbọ́n, ìmọ̀ àti òye. Gbà mí kúrò lọ́wọ́ ìpinnu tó ń kó bá ayé mi. Mo yọ̀ǹda ara mi fún ọ. Mú mi dàgbàsókè nínú oore ọ̀fẹ́ àti ìmọ̀ rẹ. Àmín. Bíbélì ní ọdún kan, ìwé Jẹ́nẹ́sísì orí 32 dé orí 34. Títí di ọ̀la, ó dàbọ̀.